Will not make us go far in life is pride and the mentality that we are bigger than someone. If you are too big to serve, you are too small to lead. That's why life is all about submission. Some people are complaining, they are using me, they are using me. You are complaining, they are using you. Don't you know it is better to be used than to be useless? Ladies and gentlemen, when the big daddy in the house and all Kábíyèsí and everybody started talking, tó ń sọ pa Ọlọ́run àti ṣàmì kan jẹ́ ìṣòro fẹ́lòmíì, àti ṣàlẹ́lúyà kan jẹ́ ìṣòro fẹ́lòmíì, àti ṣàmì ó jẹ́ ìyanu fẹ́lòmíì. Abájọ tọ̀pọ̀lọpọ̀ lówó fi ń ṣẹ̀sìn gbẹ̀yìn ayé wọn. Wọn lè bọ́ tálíkà lọ́wọ́, ṣùgbọ́n ìjọ tó bá kú, tálíkà ló máa gbẹ́ kòtò. Aṣọ tó wọ̀ sí lójú ẹ lójú, aṣọ wo ló ní padà dàkísà? Ìjọ tó rántí aṣọ yẹn, ó lọ ó ní kó má jóná. Ṣé báṣọ yẹn padà di ìnulẹ̀ náà ni? Àní wọ́n ní kó ṣàmì, olóòṣàmì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n mọ ohun tó gbé wọn débẹ̀. Ibẹ̀ náà ti ń ṣe birthday lọ́dọọdún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bímọ, ó bí ọmọ sí ẹ̀wọ̀n, ó lóyún níta. Ẹni tó bá bí ọmọ sí ẹ̀wọ̀n, òun kọ́ ló ọmọ kọ́ ló ṣẹ̀, ṣùgbọ́n ọmọ tó ń bí sẹ́wọ̀n, ọmọ ẹ̀wọ̀n náà ni. Aṣọ tó bá kọ́kọ́ wọ̀ sí lọ́rùn, aṣọ ẹ̀wọ̀n náà ni. Àwọn tó péjọ níbi ìkómọ ẹ̀, àwọn ẹlẹ́wọ̀n náà ni. Níwọ̀nba ìṣẹ́jú 7 tí mo fẹ́ lò bí tàbá tiẹ̀ lẹ́nìkan tó lówó tẹ́nìkan ò nírú ẹ̀rí, ìbádákẹ́ni náà gbé ìgbéraga sọnù nígbà tá a bá ń ṣàmì sí ọba àwọn ọba, kó ṣàmì, kó bá má lọ ṣàmì níbi táyé máa ti sàmì tó ti fi mí wò, torí kò sẹ́ni tá a kì í mí. Kò sólówó tó lówó jẹ nìkan lọ. Tó bá lówó, kò tí ì lówó náà ni. Tó bá ló mọ̀yàn, kò tí ì mọ̀yàn náà ni. Tó bá lọ débì kan, kò tí ì débì kan náà ni. Tó bá tiẹ̀ ló dé gbogbo bí sọ ti dọ́rùn rí ni. Ni mo ṣe ní kí n béèrè lọ́wọ́ ẹ̀, ìjọ tó délé ayé, gbogbo èèyàn lọ tẹ́wọ́ gbà ẹ̀, yòówó ló délé ayé? Ẹ̀sìn wo ló sọ fún ẹ pé kò sìn nígbà tó ń bọ̀ lọ? Ṣé mo lọ ṣàlàyé fọlọ́run pé ilé bàbá báyìí ni mo fẹ́ lọ? Wọ́n bá ní kí gbogbo wa béèrè pé nígbà tá a máa kó lọ́run, ta ló fẹ́ kó bí ẹ? Àwọn olówó ayé la máa dárúkọ, ṣùgbọ́n àtolówó ayé àti tálíkà, ìjọ kan la máa dágbére fáyé. Lẹ́rú ṣe bàbí tí mo wà nínú pàdé tó ń sọ̀rọ̀ Ọlọ́run, tó ń ṣàmì, tẹ́ni tí ò tiẹ̀ jẹ́ kankan tó sọ̀rọ̀ ẹ̀ di kankan. Ohun tó sọ̀rọ̀ ẹ̀ di kankan ni pé kò mọ kankan. Ohun tí ò mọ̀ ní kankan náà ni ò jẹ́ kó jẹ́ kankan. Tí ò fi mọ̀ pé kankan ló máa ń ṣẹlẹ̀ sẹ́nìkan, tí àti kan bá kan ẹnìkan ló máa fi mọ̀ pé wọ́n á ṣàmì níbi tó yẹ kó ti ṣàmì. Mo ṣe bẹ́ẹ̀, bó bá lọ lówó, ẹnìkan ti ní kó tó ní. Bó bá lọ mọ̀wé, ẹnìkan ti ní kó tó mọ̀. Tó bá lọ lágbára, àwọn alágbára ànọ́dà. Bí alágbára kan ṣe lọ, lálágbára kan dé. Bá a ṣe bí àwọn ológo kan làwọn ológo míì dé. Ló fi jẹ́ wípé tó bá fẹ́ ní kó má sọ̀rọ̀ ẹ rárá, kókó má gbàdúrà òkè. Tó bá ti ń gbàdúrà òkè, wọ́n á sọ̀rọ̀ ẹ, torí kò ṣe gbogbo ẹ tó wà ní UK ló wà òkè. Kó o lè mọ̀ wípé Ọlọ́run ṣe kò bá láyé ẹ ni mo ṣe fẹ́ kí ẹnìkan dìde. Ẹni yẹn, òun ti mọ̀ pé 31st òun ò ní ṣe lọ́gbà ẹ̀wọ̀n. Òun ti mọ̀ pé 31st kò ní bá àwọn mọ́ṣúárì. Òun ti mọ̀ pé 31st kò ní bá òun nínú ìdààmú. Bóyá hallelujah bó o bá tiẹ̀ mọ̀ ṣe. Amen. Wait. We have lecturers here. We have professors, my daddy. And that's why my daddy is very small in stature, because great things comes in small sizes. Can you tell me the English of hallelujah? Can you tell me the English of hallelujah? Tell me the Yoruba of hallelujah. Tell me the Egun of hallelujah. So when we are telling you to say hallelujah and you think you are a Christian or you are a Muslim, then who are you deceiving? I want you to shout your hallelujah like a dangerous protocol breaker. If you are too big to shout, you are too small to be heard. Ẹnìkan máa ṣe hallelujah ju gbogbo èèyàn lọ. One, two, go!